Down kẹ́ tó gbé náà gùn, wọ́n tún san ₦50,000 fún yín lẹ́yìn náà, ẹ̀yin náà pẹ̀lú ibú yìí. Kẹ́ tó wá gbé náà gùn, ẹ̀yin kọ́ lẹ́kùn ṣe, èmi mo tún ṣe. I personally, àjọbí ayélujára ní àtẹ̀sọ̀ tó dìbò, èmi mo tún sọ́bà yẹn ṣe. Ìsọ tòkè ọ̀yọ́ o, tòkè ọ̀yọ́ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, mò ń bọ̀ wá bẹ́ẹ̀ náà. Tí gẹ́dù ni mò ń sọ, gbàtọ́ kọ́kọ́ bàjẹ́, èmi mo tún ṣe. Kẹ́ tó wá gbé náà gùn, bàtà sí gbogbo ẹ̀ tán, tí mo ná one point something million naira, èmi ò náwó òṣèlú o. Iṣẹ́ òkú mi báyìí ni mo fi tún lù ṣe. Nígbà tá tí mo ta sanwó náà, tí mo tán tún náà ṣe tán, ẹ sì tún gba 50,000 lórí ẹ̀bẹ̀ láàrin ọjọ́ 3 lálẹ́ yín káàkiri, wá gbé náà gùn. Kẹ́nìkan tó sọ fún mi pé àjọbí tí wọ́n wá ní Jesus ni. Mo ní kí ló dé tí fi máa wá ní Jesus? Wọ́n ní wọ́n fẹ́ gbowó tiwọn náà ni. Àyípàtọ̀ NEPA tó ń gba 50,000 lọ́wọ́ mi, ọ̀kan gba 20,000, ọ̀kan gba 50,000, kó tó wá gbé náà gùn. Níbo làwọn lọ? Ṣé gbogbo ilé báyìí náà sọ dáa ká máa fara nira wa? Sọ bójú mu bẹ́ẹ̀ ká máa fara nira wa? Ẹ ní sọ ire pẹ̀lú ògo tọ́lọ̀. The same transformer again náà ló tún wá bàjẹ́ yìí. The same transformer ó tún wá bàjẹ́. Àwọn aládùúgbò tún wá ń pè mo náà iná ẹ̀mú wa, a tún wá dáwó jọ, a tún wá dáwó jọ, a tún tún transformer ṣe tán báyìí. Kí ẹ tún wá gbé náà gùn, ẹni wọ́n ti gé cable kan lọ, ká tún lọ mú 500,000 wá. Ẹ̀yin lọ́nà nù. Ẹ bá mi ṣí àpọ́gàmù yìí, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó kà wọ́n létí ní NEPA office ní Èjìgbò. Ẹ sọ fún wọn bá àjọ bí wọn ò ní so ire, àwọn ọmọdé wọn ò ní so ire, àbí tó wá jẹ́ pé wọ́n máa ń ṣe lórí òtútọ́ lórí àpò. Ẹ wá ń fi àwọn ẹni ẹ fọ àwọn èèyàn sínú òkùnkùn. Ọlọ́wọ́ fi inú òkùnkùn ayé, àbí ìjọba ìfìní wà ní òkùnkùn ayé ni pé àbí tẹ́ pé tẹ́ bá ń ṣe ọba lẹ́tọ̀ọ́. Ẹ ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, ẹ ń gbowó mítà, ẹ ń gbowó àwọn èèyàn gbowó, ẹ ń gbowó ná. Àwọn aládùúgbò tó wàá tún náà ṣe, ẹ̀tún fẹ́ra ni wọ́n kọ̀, ẹ̀tún fẹ́ra ni wọ́n.